Gbajúgbajà òṣèré tíátà ní Ẹniọlá Iyọlá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Basira Badia, ó mà ti tú àṣírí nípa àwọn gbajúgbajà òṣèré tíátà méjì àti gbajúmọ̀ olórin fújì ní Alhaji Saheed Akorede Okunola, ẹni tí gbogbo ayé mọ̀ Saheed Òṣùpá, Saheed Papa tàbí Olúfẹ́mi àkọ́kọ́, àti àwọn gbajúmọ̀ òṣèré tíátà ní olóògbé Murphy Àfọlábí àti Ibrahim Chatta. Ẹniọlá Iyọlá tí gbogbo ayé mọ̀ sí Basira Badia ó ti tú àṣírí nípa àwọn mẹ́tẹ̀ẹ̀ta, tó sì jẹ́ pé níṣe ni àwọn èèyàn náà ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí Basira Badia tó sọ nípa Saheed Òṣùpá, Ibrahim Chatta àti olóògbé Murphy Àfọlábí. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe fún un lórí tẹlifíṣàn Talk to Dunis TV, èyí tí ó wà lórí ẹ̀rọ ayélujára, ó ní Ẹniọlá Iyọlá Basira Badia ló ti jẹ́ kó di mímọ̀ pé àsìkò kan wà nídìí iṣẹ́ tíátà tí òun sì ń wá òkìkí tí wọ́n ti mú òun. Ó ní ṣe làdúrà gbà tí wọ́n wá gbé iṣẹ́ ńlá kan fún òun nídìí iṣẹ́ tíátà Yorùbá. Ó ní àsìkò táwọn fẹ́ máa ṣe ìdánrawò lọ́wọ́, èyí tí wọ́n ń pè ní practice, tóun ní kóun máa ka àwọn àpilẹ̀kọ tán kọ sínú ìwé fóun, èyí tóun yóò fi sọ̀rọ̀, tóun yóò fi ṣiṣẹ́ tíátà. Ó ní lójijì lòun kàn rí pé òun ò há, tóun ò lè dá sọ̀rọ̀ mọ́. Basira Badia ó jẹ́ kó di mọ̀ pé kàyéfì lọ̀rọ̀ náà jẹ́. Ó ní gbogbo agbára òun lòun kọ́kọ́ sà wípé kóun náà kó là. Òun bẹ̀rẹ̀ sí ní la àwọn oríṣi nǹkan àti omi lòun tó bẹ̀rẹ̀ sí ní máa mú pé yóò jẹ́ kóun náà kó là. Ṣùgbọ́n onígbà tó yá, àwọn padà rí i pé ọ̀rọ̀ náà ó ti kọjá nǹkan tí àwọn lérò. Basira Badia wá jẹ́ kó di mọ̀ pé lóko eré yìí, olóògbé Murphy Àfọlábí náà wà ńbẹ̀ tó fẹ́ jọ ṣeré, bẹ́ẹ̀ ni Saheed Òṣùpá náà wà nínú òpó eré tó ti fẹ́ ṣe eléyìí. Basira Badia ní Murphy Àfọlábí àti Saheed Òṣùpá ńgbà tán rí ní tó ṣẹlẹ̀ sóhun, àwọn ni wọ́n pe òun tó sáré mú òun wọ́ lọ kọ̀rọ̀ yàrá kan. Ó ní ṣe ni wọ́n gbé àgbo agbára kan jáde tán fún òun mu. Basira Badia ní lẹ́sẹ̀kẹsẹ̀ tóun mu àgbo tí Saheed Òṣùpá àti olóògbé Murphy Àfọlábí tí òun mu àgbo náà, ìní ara òun dá wáyé, tí òun sì lè sọ̀rọ̀ tó ti lọ tẹ́lẹ̀ tóun ò lè sọ̀rọ̀ mọ́, òun bẹ̀rẹ̀ sí ni máa sọ̀rọ̀ dáadáa. Basira Badia wá jẹ́ kó di mọ̀ pé títí ayé inú òun ò lè gbàgbé nǹkan tí olóògbé Murphy Àfọlábí àti Alhaji Saheed Okunola tí gbogbo ayé mọ̀ sí Saheed Òṣùpá, inú òun ò lè gbàgbé oore tí wọ́n ṣe fún òun yìí. Ṣá o, nínú ọ̀rọ̀ míì ní tí wọ́n tó bi Ẹniọlá ìyẹn Basira Badia ló ti jẹ́ kó di mọ̀ ìyẹn gbà tán bíi pé kí ló wà láàrin wọn àti Ibrahim Chatta tó jẹ́ onítíátà, ìní Basira Badia jẹ́ kó di mọ̀ pé kò sí nǹkan kan láàrin wọn àti Ibrahim Chatta o. Ó ní àjọṣepọ̀ ọ̀gá àtọmọṣẹ́ lásán ló wà láàrin àwọn, àti wípé òun kì í ṣe irú ẹ̀dá tí Ibrahim Chatta lè fẹ́, nítorí pé àwọn obìnrin tí ò sanra bíi tòun tí wọ́n jẹ́ lẹ̀pa.